Python fi jù díẹ̀ náà fi jura lọ.
Ló fi jù béèrè wọ lọ.
Ló fi ju béèrè wọ lọ díẹ̀ ni. Python lọ̀gá gbogbo wọn, but bí deputy ní béèrè wọ́ ṣe rí sí Python tóró náà tóbi, ó dẹ̀ gùn.
Ìrìn àjò ọdẹ lókè Ẹ̀gàn, bàbá, bó ní ìgbẹ́ òru, bó ló ṣe máa ń rọ̀ yín lọ́rùn sí? Torí bẹ́ẹ̀ lómi bá sọ bọ́dẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọdẹ wọn á nígbẹ́ òru ní o, bó ní ìgbẹ́ òru ṣe máa ń rọ̀ yín lọ́rùn sí?
Ògùn ó gbèyìn o.
Àṣẹ.
Ẹ yẹ́rì iṣẹ́ ọdẹ, mostly iṣẹ́ ọdẹ òru, iṣẹ́ ọdẹ òru, torí àwọn kan máa ní kò wọ́n ní iṣẹ́ ọdẹ ọ̀sán, wọ́n ló easy ju iṣẹ́ ọdẹ òru. Kò sí lè tó easy nínú méjèèjì. Iṣẹ́ ọdẹ òru ló wá burú jù, torí nǹkan tí èèyàn ò sọnù tí ń wá kiri lóru, èèyàn sì wá lọ́sàn-án gan kò rí, ó wá di nǹkan tí èèyàn ń wá kiri lọ́gànjọ́ òru, tó di pé títí tí èèyàn máa fi kówó sínú èrùn pàápàá kò lè mọ̀ lóru.
kiri lóru,
Béjò wà ńlẹ̀ẹ́lẹ̀ títí tó fi tẹ̀ kò lè rí. So but kó tó di pé èèyàn gbọ́dọ̀ sọ pé òun ọdẹ, òun tọ̀hún ó ti gbọ́dọ̀ gbáradì pé kò sí nǹkan tóun fẹ́ dojúkọ nínú igbó tóun ò ṣàì nílé dúró dè. So but mo mọ̀ pé iṣẹ́ òru, ọdẹ òru, Ọlọ́run fi kẹ́, ó fi kẹ́ àwọn ọ̀pọ̀ èèyàn, ó fi kẹ́ èèyàn. No matter pé èèyàn ládojúkọ ò, ṣùgbọ́n èmi gbà pé kò, torí iṣẹ́ téèyàn bá ti tó ti master èèyàn, téèyàn dẹ̀ mójú ẹ̀, ó mọ á rọ ohun tọ̀hún lọ́rùn bí kò sí tẹ́tán lè fi lọ́ tó. So ẹni tó graduate wà nínú iṣẹ́ ọdẹ, tó ní BSc, tó ní PhD, kó so kò mí pé bóyá ẹni tí ò kàwé ní máa ń ṣiṣẹ́ ọdẹ. Ẹ̀bùn ni, ẹ̀bùn ni. Tọ́lọ́run bá dẹ̀ ti kọ́ mọ̀yàn, wọ́n ní orí ló mọ iṣẹ́ àṣelà. Téèyàn ò bá dẹ̀ ti ṣèké nídìí iṣẹ́ ọdẹ, ẹ̀sà kò sí kan tó wà mí.
Ṣé ẹranko ti ṣẹ̀rù bà yín rí? Ó níbi tí mò ń lọ o. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì yóò mọ̀ parọ́ ni, ọ̀pọ̀lọpọ̀ ọdẹ míì ẹranko ti lénu gbórí. Bàbá, ẹranko ló fi wàhálà jù?